Ẹ̀yin talájíkẹ́, ìyá ọkọ míì nígbà ó bá lóun lọ ọ̀dọ̀ ọmọ òun, ìyàwó ọmọ ń bímọ, òun rè bọ́n kẹ́mọ. Yóò tún mọ́ ọ lọ, kò ní dá nìkan lọ o, yóò tún mú kòdóró kan dání, yóò fi sandbag. Ọmọ tán sì mú dání nì, kì í ṣe pé ó lè dá sẹ́sẹ́ o, kì í ṣe pé òun gan ó lè dára ẹ tọ́jú. Bẹ́ẹ̀ sì lọmọ tẹ́ ẹ mú lẹ́yìn rèé, kì í ṣe pé ẹ̀yin náà ẹ lè dá a tọ́jú. Ẹni lòun ṣẹ̀ bímọ lé náà, òun náà ni ó jí kìràkìtà, ní ó wé ọmọ tẹ́ ẹ lẹ́ẹ̀mú wá, ní ó nù lóúnjẹ. Bẹ́ẹ̀ lẹ́yìn náà ó ti dán lẹ́ẹ̀mọ́ sọ fún ọ wípé ẹ̀kọ́ mo mọ́ kọ́kọ́ mu nílùú wa o. Ìyún ni pé kó ti kọ́kọ́ jí pògì fún láago 7 àárọ̀, kẹ́ ẹ kọ́ fi tẹ́nu, kẹ́ ẹ tó wá mọ tẹ́ ẹ jẹ lóúnjẹ àárọ̀ ní déédéé aago 9 sí 10. Bẹ́ẹ̀ sì nígbà tẹ́ ẹ kúrò lábúlé àbí ìlú tẹ́ ẹ ti wá, ṣe lẹ sọ fún Ọlọ́run pé ìyàwó ọmọ mi bímọ o, mo fẹ́ rè bá a kẹ́mọ. Àmọ́ ń gbẹ́ ẹ dọ̀hùn, ẹ̀yin náà ń kẹ́ lójú, náà ń kẹ́ nímú, ẹ rèé bá ẹni bímọ gan, ẹ rèé bá a kẹ́mọ. Ẹ sì rò pé ìyàwó gbà tí, ẹ sì rò pé ẹ̀fẹ̀ wá ń jọ́ mi, yóò ní ẹ mọ́ ọ bọ̀. Ìbẹ́yìn náà rí wípé ń gbẹ́ bímọ bímọ mi, wọn ò pè yín, wọn ò lè pè yín. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa lálàkọ́kọ́ ni, kọ́mọ gan tó jáde ń dì, yóò ní ẹ bá ránṣẹ́ sí ìyá ọkọ mi, mo ti fẹ́ kán wà níbí kí n tó bímọ. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ̀ wù dáadáa, iná ni ò jẹ́ ránṣẹ́ sí i. Ẹ̀ẹ̀mẹrin lẹ́ ń jẹun lójúmọ́, ẹni sẹ́ bímọ ẹ náà ní ń wá fún yín. Bí ilé ọmọ yín sì lẹ wà, bẹ́ẹ̀ bá lè jẹ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, tẹ́ ẹ̀ tún mú wàhálà àti tẹ́ ẹ̀ tún fi kún ẹni tó ṣẹ̀ bímọ lọ́rùn. Ṣebí yóò dùn gbọ́ létí. Àbẹ́yìn tó jẹ́ wípé ọwọ́ yín, ẹ̀yin lọkọ́ kówó fún, yóò rè mọ́ sọ fún ìyàwó pé lọ́mọ gbin tó bá ti fẹ́ lọ́mọ gbà lọ́wọ́ mọ́mì mi. Ọkọ gan ó ti sọ àṣẹ rẹ̀ nù gẹ́gẹ́ bí ọkọ nú ilé. Ẹ̀yin lẹ́ ń sọ ọkọ fún ìyàwó ọmọ yín. Ọwọ́ yín wọ́n ti wá gbowó ọbẹ̀, ọwọ́ yín wọ́n ti wá gbowó oúnjẹ. Ẹ sì rò pé irú ìyàwó wọn ò fẹ́ràn yín. Kò lè fẹ́ràn yín torí tó bá jẹ́ yín náà níyà ọkọ kan ṣe irú ẹ sí. Ṣé ẹ fẹ́ràn irú ìyá ọkọ bẹ́ẹ̀? Kò lè fẹ́ràn yín. Ẹ wùwà tó jẹ́ wípé ìyàwó ọmọ yín gan yóò fi mọ jẹ́rìí yín lẹ́yìn, tó jẹ́ pé tó bá tọ́rọ̀ bá kọ̀rọ̀ yín gan yóò mọ ṣàdúrà fún yín, kì í ṣe pé yóò mọ fèpè ránṣẹ́. Bí ìwọ náà bá wá níyà ọkọ tí ń sojúṣe rẹ̀ déédéé, tó mẹ̀tọ́, tí wọn ò wo tiwa rẹ̀, tán ṣáà ń kó ọmọ ra ni, tán mú ọ mú ọmọ. Bá mi comment pé God bless my mother-in-law. Sọ wá rí ẹni bá kù díẹ̀ káàtó fún, tí sì ń wojú rere, ìwọ náà bá mi type, sọ pé God change my mother-in-law for good. Alájíkẹ́ rí iná, ẹ bá mi share, ẹ bá mi comment. Àárẹ̀ èèyàn kan tàbí méjì tí yóò yí padà, tí ó ní ọ̀rọ̀ lọ́mọ Alájíkẹ́ ń sọ. Mo rí iná.